Kò ń ṣe nǹkan tó yẹ pé Ọlọ́run ṣàgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé tá a bá fẹ́ di onígbàgbọ́, a ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìjẹ́wọ́ tí Bíbélì sọ fún wa, kí ìjẹ́wọ́ kí ló pé o? Ó ní tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sí inú ìwé Róòmù, Ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù sí àwọn ará Róòmù. A ó ka orí 10 àti ẹsẹ̀ 9. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ẹ jẹ́ kí a gbàdúrà báyìí. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbé orúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yìí. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kó tàn sínú ọkàn wa, kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kí okun àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ẹnìkan tiẹ̀ sọ nǹkan kan, ó béèrè ìbéèrè kan. Ó ní pé kí ló dé tó jẹ́ pé tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ ì sábà tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, pé ṣe bí Jésù kọ́ wa wípé àdárí ẹ̀ṣẹ̀ wa jìn wá gẹ́gẹ́ bí a ṣe ń dáríjìn àwọn tí ó ṣẹ̀ wá, pàápàá jùlọ nínú àdúrà tí a mọ̀ sí àdúrà Olúwa, wípé kí ló dé tó jẹ́ pé a kì í ṣe bẹ́ẹ̀. Ó wà lára àwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ tòní. Ẹ má gbàgbé wípé nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní yìí, ẹsẹ̀ Bíbélì kan wà tí mo kà, ó náà ní ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9, tó sọ wípé pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, wípé a ó gbà ọ́ là. Ìyẹn ni wípé ìjẹ́wọ́ wà nínú ìgbà téèyàn ẹsẹ̀ di onígbàgbọ́ gan. Ìjẹ́wọ́ wà, ṣùgbọ́n ẹ ṣàkíyèsí wípé kò ń ṣerú ìjẹ́wọ́ kan péré ló wà nínú Bíbélì, pàápàá jùlọ àwa táwa lábẹ́ májẹ̀mú tuntun. Ìjẹ́wọ́ wà tó jẹ́ pé ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, amọ̀ yẹn a ti sọ̀rọ̀ nípa ẹ̀ ní inú ìwé Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 8 sí 9. A ó sì sọ̀rọ̀ nípa ẹ̀ náà, àbóyá ní òní ni o tàbí inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó sì sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wípé ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wà nínú Bíbélì, ṣùgbọ́n ìjẹ́wọ́ tá a sọ nínú ẹsẹ̀ tá a kà yẹn kò ń ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ yẹn kà, ká wá ṣàkíyèsí, ká ṣàkíyèsí àwọn gbólóhùn tí wọ́n lò ń bẹ, ká lè rí nǹkan tí mò ń sọ dáadáa. Ẹ tá bá tún kà, ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Kí ló sọ pé kí wọ́n ó jẹ́wọ́? Ó ní kí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa. Nítorí náà, ó ń sọ níbẹ̀ yẹn nípa àwọn àmúyẹ tí èèyàn nílò láti ṣe kó tó di ẹni ìgbàlà. Ó sọ wípé èèyàn ò fẹnu rẹ̀ jẹ́wọ́, yóò sì fi ọkàn rẹ̀ gbàgbọ́. Ṣùgbọ́n kò ń ṣèjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló sọ, torí pé tá a bá wọnú ẹsẹ̀ yẹn, àárí ẹ̀ṣẹ̀ ń bẹ. Kí ló sọ pé ká jẹ́wọ́? Ó ní ká jẹ́wọ́ Jésù ní Olúwa. Ká jẹ́wọ́ Jésù ní Olúwa. Tí a bá fi ọkàn wa gbàgbọ́ wípé lóòótọ́ lọ́lọ́run jí dìde kúrò nínú òkú. Kí ni ìdí ẹ̀ tí Pọ́ọ̀lù fi sọ bẹ́ẹ̀, tó sọ pé kí wọ́n jẹ́wọ́ Jésù lólúwa kó tó di pé wọ́n lè di ẹni ìgbàlà? Ìdí ẹ̀ ni wípé ṣẹ́rí ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ nǹkan tó gbàgbọ́ látọkàn rẹ̀, tó sì gbàgbọ́ pé Jésù Kristi jíǹde kúrò nínú òkú nígbà yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé àwọn tí wọ́n fẹ́ ṣèjẹ́wọ́ yẹn, wọ́n mọ nǹkan tó lè já sí fún àwọn. Nítorí pé nígbà yẹn inúnibíni ń gbóná gidi gan sí àwọn onígbàgbọ́. Nítorí náà téèyàn bá fẹnu ẹ̀ jẹ́wọ́ wípé Jésù ni Olúwa àti wípé lóòótọ́ ló jíǹde kúrò nínú òkú, ojú wo làwọn èèyàn fi máa wò láwùjọ? Ojú wípé àwọn eléyìí náà ti bẹ̀rẹ̀ sí í tẹ̀lé Kristi, ojú wípé eléyìí náà ó ti gbàgbọ́ nínú Kristi nìyẹn. Ó sì ní àwọn ìyà toríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n fi ń jẹ wọ́n, ó ní oríṣiríṣi àwọn ìdojúkọ àti àwọn ìlàkọjá tí wọ́n máa ń là kọjá látàrí wípé wọ́n sọ wípé àwọn fẹ́ tẹ̀lé Jésù. Ìdí ẹ̀ nìyẹn ló fi sọ wípé ẹni tó bá lè fẹnu ẹ̀ jẹ́wọ́ wípé Jésù lolúwa, a jẹ́ wípé ó tọkàn ẹ̀ wá nìyẹn. Nítorí pé ẹni tí nǹkan yẹn ò bá tọkàn ẹ̀ wá kò ní fẹ́ mọ̀ọ́mọ̀ fira rẹ̀ sínú ewu. Nítorí náà wọ́n gbàgbọ́ wípé tí nǹkan bá tọkàn èèyàn wá, tó bá ti sọ jáde, Tí gbogbo aráyé sì gbọ́ tán mọ̀ pé ó sọ nǹkan báyìí, ó sọ pé lóòótọ́ ni mo gbàgbọ́ nínú Kristi o, a jẹ́ wípé lóòótọ́ irú ẹni bẹ́ẹ̀ ó ti di ẹni ìgbàlà nìyẹn. Nítorí náà ìjẹ́wọ́ tó ń sọ ń bẹ̀ yẹn kò ń ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Eléyìí ń sọ fún wa wípé tí ènìyàn bá fẹ́ di onígbàgbọ́, tó fẹ́ di Kìrìsìtẹ́nì, kò ń ṣe pé ó pọn dandan fún irú ẹni bẹ́ẹ̀ láti jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ rí, wípé torí ìgbà míì wà tó jẹ́ pé tá a bá ń wàásù fún aláìgbàgbọ́, ẹni tó ṣẹ̀ fẹ́ gba Kristi, a sọ fún wípé ó gbọ́ ẹ̀ṣẹ̀ tó ti dá, ó yá máa jẹ́wọ́ rẹ̀ o. Tá a bá tiẹ̀ ń sọ nípa gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn ti dá, mélòó léèyàn fẹ́ rántí nínú gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn ti dá? Nítorí náà kò ń ṣe ohun àmúyẹ láti di onígbàgbọ́ nìyẹn. Tá a bá fẹ́ rò wípé ṣe rí nǹkan tẹ́ ń sọ yìí, èmi ò lè gbàgbọ́, ó yẹ kéèyàn jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Ẹ̀ á wà bìrà wa léèrè, ṣé mọ̀ wípé èèyàn kì í dédé gbé ẹ̀kọ́ kalẹ̀, a sì ń dédé sọ wípé báyìí ló sì yẹ kó rí. Nǹkan tá a tọ́ka sí ni Bíbélì. Fún àpẹẹrẹ, a lè sọ wípé àwọn tí wọ́n ti di onígbàgbọ́, tí wọ́n ti wá sọ́dọ̀ Jésù nínú Bíbélì, tó yẹ pé wọ́n ti di àtúnbí, tí wọ́n ti gbàgbọ́ nínú Kristi, mélòó nínú wọn ní ìgbà tí wọ́n fẹ́ gbàgbọ́ ni a sọ fún wọn wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá pátápátá kí wọ́n ó máa jẹ́wọ́ rẹ̀? Kò sí ẹnìkan ṣoṣo. Kò ń sì ń ṣe wípé bóyá kò sí àkọsílẹ̀ nípa àwọn tó gba Kristi sínú ayé wọn. Tá a bá wo inú ìwé ìṣe àwọn àpọ́stélì, a ó rí oríṣiríṣi àpẹẹrẹ bí àwọn ènìyàn ṣe gbàgbọ́ nínú Kristi, báwọn ènìyàn ṣe di onígbàgbọ́ lẹ́yìn ìwàásù àwọn ọmọlẹ́yìn Kristi àti àwọn àpọ́stélì, àwọn èèyàn di onígbàgbọ́. Síbẹ̀síbẹ̀, a rí àpẹẹrẹ ìgbà kankan tó yẹ kí wọ́n sọ fún wọn wípé gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ti dá, bóyá olè ló jà lọ́dún 1980 ni, bóyá irọ́ ló pa lọ́dún 1979 ni, ó yá máa sọ nípa ẹ̀ báyìí tàbí máa jẹ́wọ́ rẹ̀ báyìí k'Ọlọ́run lè dáríjì ẹ̀. Rárá àti rárá. Màá sọ nípa béèyàn ṣe ń gba ìdáríjì nínú nígbà tí èèyàn bá di onígbàgbọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ níbi tá a bá ẹ̀kọ́ ìdè ni pé kò ń ṣe nǹkan tó yẹ pé Ọlọ́run ṣàgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé tá a bá fẹ́ di onígbàgbọ́, a ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìjẹ́wọ́ tí Bíbélì sọ fún wa, kí ìjẹ́wọ́ kí ló pé o? Ó ní tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa. Nítorí náà mo jẹ́wọ́ Jésù lólúwa, mo gba Kristi sínú ayé mi. Ní nǹkan tó ń sọ, kò ń ṣe wípé bóyá ẹ̀ṣẹ̀ báyìí mo ti dá o, ẹ̀ṣẹ̀ báyìí mo ti dá. Ẹ jẹ́ ń kà fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Àyè àwa tó fẹ́ kí bóyá ìwé yẹn ò tí ì tẹ̀ wá lọ́wọ́, ẹ jẹ́ kí a pè wá sórí nọ́mbà tó wà lójú fọ́nrán yìí kí ìwé yẹn kó ráàyè tẹ̀ wá lọ́wọ́. A sọ wípé nínú ẹsẹ̀ yìí a rí ìjẹ́wọ́ níbẹ̀, ṣùgbọ́n kì í ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìjẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa ni mo ti ṣàlàyé yẹn. Tí a bá wo ìwàásù Pétérù ní Pẹ́ńtíkọ́sì náà yẹn, ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì náà, kò sọ nípa ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ já wo ọjọ́ Pẹ́ńtíkọ́sì yẹn pé ọjọ́ yẹn la lè sọ wípé àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í gbàgbọ́ nínú Kristi. Ìgbà yẹn ní ìgbà àkọ́kọ́ tó jẹ́ pé a rí tó jẹ́ pé àwọn èèyàn ṣe nǹkan tí Pọ́ọ̀lù ń tọ́ka sínú ìwé Róòmù orí 10 yẹn, nígbà tó sọ pé tí wọ́n bá fi ọkàn rẹ gbàgbọ́ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú. Nítorí pé nǹkan tí Pétérù wàásù fún wọn lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì ó ní bí Ọlọ́run ṣe jí Jésù dìde kúrò nínú òkú. Nítorí náà tó bá yẹ pé wọ́n gbàgbọ́ nínú ọ̀rọ̀ Pétérù, kí ni nǹkan tí wọ́n gbàgbọ́? Wọ́n gbàgbọ́ nínú ìwàásù rẹ̀. Ìwàásù rẹ̀ yẹn ni wípé Ọlọ́run jí Jésù dìde kúrò nínú òkú. Nítorí náà ẹ jẹ́ ká wò ó wípé nígbà tí wọ́n sọ wípé àwọn fẹ́ di ẹni ìgbàlà, torí pé wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 2, ká lọ wo nǹkan tí ó ṣẹlẹ̀ ńbẹ̀. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 37, yẹn ni ẹsẹ̀ 37, ẹsẹ̀ 37, orí 2, ẹsẹ̀ 37, Ìṣe àwọn Àpọ́stélì. Ó ní nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àti fún àwọn àpọ́stélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? A ó rí i pé níbẹ̀ yẹn nǹkan tí wọ́n ń béèrè náà ni pé bí ìgbà pé yẹn bá ń sọ pé mo àti wá gbọ́ ìwàásù ẹ̀ báyìí o, kí ni ká ṣe ká lè di ẹni ìgbàlà? Ẹ wá wo nǹkan tí ó jẹ́ ìdáhùn Pétérù. Ó ní pé Pétérù wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjìn ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Kí ni nǹkan tó sọ pé kí wọ́n ó ṣe? Ó ní kí wọ́n ó ronú pìwàdà. Wọn pé ẹlòmíì ó sọ pé ẹ̀hẹ́n, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ń sọ yẹn. Rárá, kì í ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ń sọ. Ìgbà tó sọ pé kí wọ́n ronú pìwàdà, kí ni ìtumọ̀ ìrònú pìwàdà? Ìrònú pìwàdà yàtọ̀ sí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni nǹkan téèyàn ń fẹnu sọ. Ìrònú pìwàdà àti inú ìrònú èèyàn, inú èrò èèyàn ló ti máa ń bẹ̀rẹ̀.
Lóòótọ́ nínú Yorùbá a lè pè ní pé kéèyàn ronú kó pa ìwà dà, ṣùgbọ́n nínú èdè tí ó yẹ pé wọ́n kọ síbẹ̀, nǹkan tó túmọ̀ sí ni pé kéèyàn kọ́kọ́ yí òye rẹ̀ padà. Díẹ̀ ni wọ́n fi lo èdè Greek tí wọ́n ń pè ní metanoia. Ìyẹn ni pé láti kọ́kọ́ yí padà nínú èrò èèyàn. Ìyẹn ni pé ojú tẹ́ ẹ fi ń wo Kristi, ẹ gbọ́dọ̀ máa fi ojú yẹn wò mọ́, nítorí pé àwọn tí wọ́n péjọ ní ọjọ́ Pentecost yẹn, ẹ má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ wọn Júù àti aláwòṣe Júù ni wọ́n. Nítorí náà àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ nípa májẹ̀mú láéláé àwọn ni wọ́n. Àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nípa àwọn wòlíì inú májẹ̀mú láéláé, gbogbo àwọn àkọsílẹ̀ àsọtẹ́lẹ̀ nípa àwọn òfin Mósè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Júù ní gbogbo wọn. Nítorí pé nígbà yìí wọn ò tí ì wàásù fún ẹni tí ò ń ṣe Júù. Nítorí náà Júù ní gbogbo àwọn tó péjọ síbẹ̀. Nítorí pé wọ́n sì jẹ́ Júù, ó ní ọ̀nà tí wọ́n fi ń wo Kristi. Wọ́n ń wo Kristi gẹ́gẹ́ bí ìgbà wípé eléyìí ó kàn ń tako ìlànà àti àṣà àti òfin tí àwọn baba ńlá baba wa ti gbé kalẹ̀ ni, àti kébé eléyìí ó ń tako nǹkan tí Mósè sọ fún wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú tí wọ́n fi ń wò nìyẹn. Wọ́n ń wò bí gẹ́gẹ́ bí pé bóyá wòlíì náà ni o, ẹlòmíà ní wòlíì ni, ẹlòmíà ní pé kò ń ṣe wòlíì, ẹlòmíà sọ oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n, oríṣiríṣi ojú náà fi wọ́n ń wo Kristi, tó yẹ pé tá a bá ka inú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́, a ó rí níbẹ̀ bí wọ́n ṣe ń wo Kristi. Jésù gan bèèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní pé kí làwọn èèyàn ń fi mí pè? Nítorí náà oríṣiríṣi nǹkan ni wọ́n ń fi Jésù pè nígbà yẹn. Ṣùgbọ́n ó wá ń sọ fún wọn wípé ẹ yí èrò yín padà. Ìyẹn ni pé ìhà tẹ́ ẹ kọ Kristi, ẹ kọ ìhà mìíràn sí. Ẹ dẹ́kun láti máa fi ojú tẹ́ ẹ fi ń wo Kristi, ẹ dẹ́kun láti máa fi wò ó. Ẹ rí Kristi, ẹ wo Kristi gẹ́gẹ́ bí ìmúṣẹ ohun tí àwọn wòlíì ti sọ ṣáájú. Ní ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nínú ìwàásù Pétérù lọ́jọ́ yẹn, kí ni nǹkan tó sọ? Ó sọ nípa nǹkan tí Ọlọ́run ti sọ ṣáájú, pàápàá jùlọ láti ẹnu wòlíì rẹ̀ Dáfídì. Ẹ jẹ́ á wò ká tó débẹ̀. Tá bá wo ẹsẹ̀ 29, yẹn ní ẹsẹ̀ 29. Ẹ jẹ́ á wò ẹsẹ̀ 29. Ó ní pé ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín. Pétérù ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn o. Ó ní ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì bàbá ńlá pé ó kú, a sì sìn, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí. Nítorí tí í ṣe wòlíì, àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ rẹ ni òun ó mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ. Ó rí èyí tẹ́lẹ̀, ó sì sọ ti àjíǹde Kristi pé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ nínú òkú, bẹ́ẹ̀ lé ara rẹ̀ kò rí ìdíbàjẹ́. Jésù náà yìí lé Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ń ṣe. Ṣe rí bẹ́ẹ̀ yẹn, ó ń sọ fún wọn wípé nǹkan tí Dáfídì sọ gẹ́gẹ́ bí wòlíì nípa ikú àtàjíǹde Kristi ní ìmúṣẹ nǹkan yẹn fi wá. Nítorí náà ó ń sọ fún wọn wípé látàrí nǹkan tí mo sọ yìí, ẹ yí èrò yín padà. Ó ní ìrònú pìwàdà, ó ní metanoia tó ń sọ ń bẹ̀yẹn, ó ní ìrònú pìwàdà. Nítorí náà nígbà tó ń sọ fún wọn pé kí wọ́n ronú pìwàdà, kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ fún wọn kí wọ́n ó gbàgbọ́ nínú Kristi. Kò sọ fún wọn pé kí wọ́n bẹ̀rẹ̀ sí máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé lẹ́yìn ẹsẹ̀ yẹn, ẹ jẹ́ á wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹsẹ̀ 38 yẹn. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 38, á wá ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹsẹ̀ 38, ó ní pé Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín lé orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí fún yín ni ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè. Àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni ó fi ń jẹ́rìí, tí ó sì fi ń gbà wọ́n níyànjú pé ẹ gba ara yín là lọ́wọ́ ìran alárekérekè yìí. A ó rí i pé lẹ́yìn ìgbà tó gbà wọ́n níyànjú, tó sọ nípa nǹkan tó yẹ kí wọ́n ó ṣe, kò sí ìgbà kankan tá a wá sọ pé gbogbo wọn wá kúnlẹ̀ fún ẹkún, wá bẹ̀rẹ̀ sí sọ pé ení nǹkan báyìí mo ṣe, èjì nǹkan báyìí mo ṣe o, ẹ̀ta nǹkan báyìí mo ṣe. Àárí àpẹẹrẹ kankan bẹ́ẹ̀ ńbẹ. Kò sì ń sí ọ̀nà kan péré tí wọ́n fi wàásù ìhìnrere Kristi fáwọn èèyàn ní abẹ́ ìwé ìṣàwọn àpòsólì lélẹ̀. Àárí oríṣiríṣi ọ̀nà. Kò sí ìgbà kankan péré tí wọ́n sọ fún wọn wípé kẹ́ ẹ tó lè gba Kristi, ó yá, ẹ wá máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí ẹ ti ṣẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ rí i pé ẹ rántí o, kẹ́ ẹ lè, torí èyí tẹ́ bá gbàgbé Ọlọ́run ò ní dáríjì yín tẹ́ ẹ bá sọ rárá. Àárí kankan bẹ̀. Kí ni díẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ò fi nílò yẹn?
Nǹkan tí Ọlọ́run nílò ó ní ìrònúpìwàdà, kò ń ṣe ìjẹ́wọ́. Torí pé ìjẹ́wọ́ lè wà kí ìrònúpìwàdà má wà. Èèyàn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó má ronúpìwàdà kó nú ẹ̀ṣẹ̀ yẹn. Nítorí náà ìjẹ́wọ́ ò ṣe nǹkan kan. Tó bá inú ẹ̀kọ́ tó ń bọ̀, máa sọ nípa nǹkan tí ìjẹ́wọ́, nǹkan tó ń ṣe. Kò ń ṣe pé kò nípa tó ń kó. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gangan ni o, ó nípa tó ń kó, ṣùgbọ́n ipa tó ń kó a ó sọ nípa ẹ̀. Ṣùgbọ́n láti rí i pé àyàn di onígbàgbọ́, ó di ọmọ Ọlọ́run, ó di àtúnbí, kò ní í ṣe pẹ̀lú wípé èèyàn ń sọ pé ẹ̀ṣẹ̀ báyìí mo ti ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tọ̀hún ni mo ti ṣẹ̀. Ìdí ẹ̀ ni pé Ọlọ́run ò nílò rẹ̀. Ọlọ́run ń rí ọkàn ènìyàn ni ó lè gbọ́ nǹkan tán, ló ń gbọ́ nǹkan tá à ń sọ, tá a bá sọ pé mo ṣe lè, mo ṣe tàn, ènìyàn ni ó ṣẹ̀ṣẹ̀ ṣàjèjì fún. Kò ṣàjèjì fọlọ́run. Ọlọ́run ti rí nǹkan tá a ṣe tẹ́lẹ̀. Nítorí náà kò ń ṣe pé dandan pé a ṣẹ̀ máa sọ fún un, a ṣẹ̀ máa sọ pé báyìí mo ṣe, báyìí ní tọ̀hún. Ẹ já wo ìwé Sámúẹ́lì kìíní, ìwé Sámúẹ́lì kìíní orí 16 yẹn ní orí 16. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkeje. Ó ní ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́. Nítorí Olúwa kì í wò bí ènìyàn ti ń wò. Ènìyàn máa ń wo ojú, ṣùgbọ́n Olúwa ń wo ọkàn. Ọlọ́run nìkan ló láǹfààní láti rí nǹkan tó wà lọ́kàn èèyàn. Ènìyàn ò láǹfààní yẹn. Nítorí náà nǹkan téèyàn ó rò pé bóyá ó ṣàjèjì sí ẹlòmíràn kò ṣàjèjì fọlọ́run. Nítorí náà kò ń ṣègbà tá a bá ẹ̀ṣẹ̀ sọ fọlọ́run pé mo ti ṣe yìí, mo ti ṣe tọ̀hún, mo ṣe ení, mo ṣe kejì, mo ṣe kẹta, lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ mọ̀. Ọlọ́run mọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé èèyàn ò nílò nǹkan yẹn, kò ń ṣe fún ìgbàlá. Nǹkan téèyàn ò nílò rẹ̀ fún, gẹ́gẹ́ mo ṣe sọ, màá ṣàlàyé ẹ̀ fún wa, màá sọ díẹ̀ fún wa. Ṣé ẹ mọ̀ pé ìbéèrè kan wà tó jẹ́ pé mo béèrè níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí? Ara ìbéèrè tí mo béèrè ò ní pé kí ló dé tó jẹ́ pé níwọ̀n ìgbà tó jẹ́ pé Jésù Kristi tó jẹ́ pé ó fi sínú àdúrà tó kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá gẹ́gẹ́ bí a ṣe ń dárí jìn àwọn tó ṣẹ̀ wá, kí ló tó jẹ́ pé àkókò máa gbàdúrà bẹ́ẹ̀, bóyá àwa ni o tàbí àwọn mìíràn tàbí àwọn tá a tó rí tí wọ́n gbàdúrà mọ́ Bíbélì, kí ló tó jẹ́ pé wọn ò gbàdúrà bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn ìgbà yẹn? Torí pé tá a bá ṣàkíyèsí nínú májẹ̀mú tuntun, a rí i pé nígbà tí Jésù Kristi tó kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ọ̀rọ̀ nípa àdúrà Olúwa yẹn, a ò rí ìgbà kankan tó jẹ́ pé wọ́n tún gbàdúrà yẹn. Ó nídìí, a ó ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ. Jésù Kristi ni Olúwa.